Ṣẹ́rí ní àkọ́kọ́, ṣẹ́rí ilé ayé tá a wà yìí, mo kọ́ fẹ́ jẹ́ kí nǹkan kan kó yé gbogbo wa. Ipòkípò tó léwu ká dìmú lọ ayé tá a wà yìí, àwọn kan ti wà nírú ipò bẹ́ẹ̀ rí. Bí ayé bá sì ń tì wá, ẹ jẹ́ á ṣọ́ra, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá jùlọ àwa Yorùbá, ń là sọ pé Adégún. Nígbà tó bá tún padà yá, àwa yìí náà là sọ pé Adé Ògún mọ́. Ọ̀pọ̀ èèyàn ni ó sọ fún ọ pé máa jó lọ, wà lẹ́yìn rẹ, ṣùgbọ́n gbà tó o bá níṣòro, tó o bá bojú wẹ̀yìn, o ò ní rẹ́nì kankan mọ́ o. Ẹ rí i pé látìgbà tí kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà Aláàfin ti ìlú Ọ̀yọ́, tí bàbá ti gorí ìtẹ́, ó ní ẹnu tí ń kún bàbá. Ẹ rí wípé ìjà àgbà méjì ìní ṣẹlẹ̀ láàrin bàbá wa ikú bàbá yèyé àti bàbá wa Aláàfin Ọ̀nìrìṣà, bàbá wa Adéyẹyè Ògúnwùsì, ní ṣẹlẹ̀ láàrin wọn pé mo jù ọ́ lọ, ìwọ ò jù mí. Ṣe rí ayé tá a wà yìí, lóòótọ́ kí aláyé tó dáyé ìní àwọn èèyàn ti ń jàjà pé ẹ mo jù ọ́ lọ, ìwọ ò jù mí, èmi mo jù ọ́ lọ. Ṣùgbọ́n tí ayé bá ń lajú sí i, tí èèyàn ń wá mọ̀kúmọ̀ sí i, ó yẹ kí ojú yẹn là, torí pé tá a bá wo ayé ìjọ́un, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí wọ́n ń jà pé ẹ èmi jù ọ́ lọ, ìwọ ò jù mí, ojú wọn ò là, wọn ò nímọ̀ púpọ̀ tó, ẹ̀kọ́ ò tó nǹkan kan nígbà náà. Ṣùgbọ́n láyé òde òní tá a wà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ ilẹ̀ ti ní ìrírí, ilẹ̀ ti ní òye tó pọ̀ dáadáa, ilẹ̀ ní ẹ̀kọ́, ilẹ̀ nímọ̀ dáadáa. Kò wá yẹ kí àgbà wa máa sọ̀rọ̀ bí èwe. In táwọn baba ńlá wa tí wọ́n ti ṣe ipe mi jù ọ lọ, ìwọ ò jù mí lọ, tó ti ń dá ogun sílẹ̀ láàrin ìlú méjì síra wọn. Nígbà tí àwa tá a kàwé, tá a ní òye kíkún, kò yẹ káwa náà tún bọrú ṣòkòtò bẹ́ẹ̀, ká tún bọrú ẹ̀ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ, ilé ayé tá a wà yìí, táwọn kan bá ń tì wá, ó ò gbúdọ̀ gbà. Àwọn kan jù ọ lọ, ó jù wọ́n lọ, má tẹríba fún wọn. Tá a bá gbọ́, yóò kàn máa fi ọṣẹ yí wa ni. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, àwọn gangan ni mo ní ọ̀rọ̀ tó pọ̀ láti bá wọn sọ. Ìyìn tó bá kábíyèsí sọ̀rọ̀ o, mo wólẹ̀ forí adé o. Ṣùgbọ́n ilé ayé tá a wà yìí, èèyàn máa ń lo òfin, èèyàn sì máa ń lo àṣà. Àwọn kan lè sọ wípé yes, ẹ kìíní kan ni olórí ọba aládé àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà mí ń bẹ, èèyàn máa ń lo òfin, èèyàn dẹ̀ máa ń lo àṣà. Tá a bá ní àwò lóòótọ́, bàbá wa Ládọjà, wọ́n ní owó, wọ́n ní ìrírí, wọ́n ti jẹ sẹ́nítọ̀ rí, wọ́n ti jẹ gómìnà rí, wọ́n tún wá jọba aládé. Ọjọ́ orí tún jura wọn lọ. Bàbá wa Ládọjà rèé, wọ́n ti ṣe 85 years birthday. Bàbá wa Láàfin Ọ̀yọ́, àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe 50 years birthday ní igi mú jìnnà sórí. Tá a bá ní àwò, àkọ́bí bàbá wa kábíyèsí Olúbàdàn, bàbá Ládọjà, yóò ju bàbá wa Láàfin lọ. Èèyàn wa máa ń lo àṣà níbòmíì, èèyàn ò ní wo ọ̀rọ̀ táwọn èèyàn sọ, torí pé tí èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn sọ pé ò gbúdọ̀ tẹríba, ọmọ Yorùbá ni wá. Yorùbá ló ní àpọ́nlé jù, Yorùbá ló ní ìtẹríba jù. Tá a bá ń wò pé àwọn kan sọ pé yes, ẹ Ọ̀yọ́ ìní olórí aládé, táwa náà wá torí ẹni tó tó wá bí lọ́mọ, tá a wá torí ipò tá a wà tí ń gùn wá, tá a bá torí ẹ̀, tá a bá wá tẹríba, ó kù díẹ̀ káàtó. Ẹ rí wípé gbà tí bàbá wa Láàfin tí wọ́n lọ sí ìlú Ìlọrin, bàbá wa Emir ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀, wọ́n lo àṣà níbẹ̀ yẹn, wọn ò lo tòfin pé yes, Aláàfin ló lórí aládé. Wọ́n lu àṣà. Àṣà yẹn náà ló wáyẹ kẹ́ lò fún bàbá wa Rashidi Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, torí pé tá a bá ní àwò, ọjọ́ orí jìnnà síra wọn, ìrírí jura wọn lọ, ipò jura wọn lọ, agbára jura wọn lọ. Torí pé tá a bá wò ó, wọ́n ti jẹ gọ́vnọ̀ rí, gọ́vnọ̀ sì rèé, ó lágbára jọba lọ. Wọ́n máa yàn, wọ́n máa yàn jù yín lọ. Gọ́vnọ̀ sì rèé, ó lè yọ ọba anytime. Ó wá yẹ kí a wá ṣe kí ni, ká fi ọgbọ́n ṣe. Kò yẹ ká máa gbọ́dọ̀ àwọn èèyàn pé ẹ gbúdọ̀ gbà, ẹ Ọ̀yọ́ làláàfin, Ọ̀yọ́ ló lórí aládé gbogbo.
Lóòótọ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ṣùgbọ́n èèyàn máa ń fọgbọ́n ṣe, torí pé tá a bá yọ 85 kúrò nínú 50 years, ọjọ́ jìnnà síra wọn. 35 years kìí ṣe ọjọ́ kékeré. Ẹ rí wípé bàbá wa Ghandi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, nínú fọ́nrán fídíò tá a rí tí ń jà rìnrìn lórí ayélujára, a rí bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá dìde nígbà tí Olúbàdàn ń bọ̀. Àwọn rí pé yes, ọba làwọn lóòótọ́, ọba lọ́bọ̀ máa jẹ́, ṣùgbọ́n àwọn wù pé yes, ọjọ́ orí jura wọn lọ. Wọ́n dìde. Kódà kí bàbá wa láàfin tìlú Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá tẹ̀ wá jòkó yí pé ẹ tí ẹ fẹ́ dìde o fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kẹwàá jòkó, kẹwàá kí wọn pé ẹ ra bàbá akújọ mẹ́ta o, ju ọwọ́ tẹ wá nà lọ. Ẹ rí pé nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe jí ó yé wa, ọmọ ò gbúdọ̀ máa nawọ́ sí bàbá rẹ̀ pé bàbá mi ẹ gbà. Báwa ṣe ń ṣe nílẹ̀ Yorùbá ó yàtọ̀ sí ti Ìgbò, bí Ìgbò ṣe ń ṣe ó yàtọ̀ sí Haúsá. Ọmọ nílẹ̀ Yorùbá kò tó bẹ́ẹ̀ láti nawọ́ sí bàbá rẹ̀ àbí kó nawọ́ sí ìyá rẹ̀. Ẹni tó bá jẹ́ ọkùnrin nílẹ̀ kóòtù òjíire yóò dọ̀bálẹ̀ láti kí bàbá rẹ̀ ni. Ẹni tó bá jẹ́ obìnrin nílẹ̀ kóòtù òjíire yóò kúnlẹ̀, yóò kí bàbá rẹ̀ ni àbí ìyá rẹ̀. Káwá ní pé yes, ipò aládélẹ́wà, bẹ́ẹ̀ bá lè dọ̀bálẹ̀ fún ipò tọ́lọ̀ ti gbé yín sí, kọ́lọ̀ má ba dáadáa yín jẹ́. Ṣùgbọ́n èyí ò wá fi ọgbọ́n ṣe. Gẹ́gẹ́ mi sọ síwájú, àwọn èèyàn ó máa tìyàn torí pé ipò tẹ́ ẹ wà yẹn, ẹ gbọ́dọ̀ ṣọ́ra. Ipò tẹ́ ẹ wà, ẹ̀yin gan mọ̀ wípé ẹ pọ̀ nínú àwọn tẹ́ ẹ jọ ń du ipò pé èmi ni màá jẹ́, ìyẹ̀wò ìwọ kọ́ lọ́ọ́ jẹ́, kọ́lọ́run ọba tó fà yín yọ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kì í ṣe mímọ̀ ṣe yín o, kì í ṣe èèyàn tẹ́ ẹ mọ̀ o, kì í ṣe agbára yín o, àánú ìlọlọ́run ọba fi fà yín yọ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tẹ́ ẹ wá jọ ń dìbẹ́tì ń, oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa gbà. Àṣàṣì ó máa wá lọ́tún lọ́sì, ọ̀rọ̀ ẹ̀yìn ó máa wá lọ́tún lọ́sì, ìtàbùkù ó máa wá lọ́tún lọ́sì. Ẹ̀yin lẹ́ẹ̀ wá fi ọgbọ́n ṣe, torí pé àwọn tó súnmọ́ yín, wọ́n ní olè lé oníjà ni oní ń fún olè ta ní ọ̀nà ní ń fún lọ́wọ́ pé bá ibi báyìí ló gbé kinní sínú kọ́ńbọ̀dù. Àwọn tẹ́ ẹ rí tí wọ́n súnmọ́ yín, tí wọ́n tẹ̀lé yín káàkiri ń, ọ̀tá ń bẹ́nu wọn, ọ̀rẹ́ ń bẹ́nu wọn, gbogbo wọn kọ́ ni inú wọn dùn sí yín. Irú àwọn tẹ́ ẹ rí tí ń tẹ̀lé yẹn, wọ́n ń bẹ lára àwọn tí ó máa sọ fún, tí wọ́n máa sọ pé ẹ máa bá wa tì í, ẹ jẹ́ kó máa yẹ pé yes, Ọ̀yọ́ ni ọba aládé, ẹ jẹ́ kó ẹ máa bá wa tì í pé èyí tẹríba fọ́gbàlagbà. Ipò tí èèyàn bá ti wà gẹ́gẹ́ bí Aláàfin, èèyàn gbọ́dọ̀ tẹríba. Bàbá wa ikú bàbá yèyé Adéyẹmí ìtànà, kọ́lọ́ba àfọ̀rúnkẹ́ bàbá. Ìdí tí wọ́n fi sọ pé bàbá jẹ́ ẹnìkan Aláàfin, bàbá dàgbà, ipò àgbà ni bàbá wà, bàbá ò gbúdọ̀ tẹríba fún ọba tó kéré. Ẹ̀yin wá rẹ̀ ẹ wá fi ọgbọ́n ṣe, torí pé bí ọmọ lẹ jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé, pàápàá jùlọ Olúbàdàn. Sótìyé ẹ̀yin àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ lè wò pé yes, bóyá ẹjọ́ wà lọ́jọ́ orí kan àbí kẹjọ jura yín lọ díẹ̀, kẹgbà chẹ́ǹjì lọ́wọ́ ara yín. Ṣùgbọ́n ẹ̀ mọ̀, bàbá wa láàfin tànà, ọba Adéyẹmí, àgbàlagbà làwọn ilẹ̀ fi rí wọn pé ipò tí wọ́n wà ń gbà náà pé yes, ọba aládé ni wọn ò gbúdọ̀ tẹríba fún yàn, torí pé ọjọ́ orí wọn ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lọ. Àwọn ni wọ́n tún fẹ́ jẹ́ni tó tún pẹ́ jù yàtọ̀ sí bàbá Àwùjalẹ̀ tí wọ́n ẹ̀sẹ̀ kú. Àwọn náà tó jẹ́ ẹni tó dàgbà jù nínú ọba aládé. Ìdí nìyẹn tí wọ́n fi sọ pé Aláàfin ẹ ṣe ẹni àrífín. Bẹ́ẹ̀ ni títí dìsín. Ṣùgbọ́n èèyàn ń fi ọpọlọ ṣe gbogbo téèyàn ṣe, torí pé àwọn èèyàn ń bẹ nínú ọ̀tá, ọ̀tá ń bẹ nínú èèyàn. Àwọn tó súnmọ́ yín, àwọn tẹ́ jọ dupò, oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa gbà. Gẹ́gẹ́ mo sọ pé àṣàsí lọ́tún lọ́sì, wọ́n máa wá bí ṣìṣe ìṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe tó fi jẹ́ pé yes, káàtì ẹ̀ fi yọ́kù òǹpò káwọn fi bọ́ síbẹ̀. Ẹ̀yin lẹ́wàá fọpọlọ sí. Bàbá ní ẹ olórí aládé nìyẹn, ẹ gbọ́dọ̀ tẹ́ríba fún yàn. Ẹjọ́ yẹn wọn pé ọmọ kóòtù òjíire nìyín. N ò ní kí ẹ rí àgbàlagbà fín. Sótìyé, n ò ní kí ẹ rí àgbàlagbà fín. Sódà ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ fi ọpọlọ ká fi ṣe. Sótìyé, èèyàn gbọ́dọ̀ fi ọpọlọ ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó máa tìyàn. Mo wo fọ́nrán fídíò náà, ó jẹ́ ní tí ó bà mí nínú jẹ́.
Ní tí ògiri ò bá lanu, aláǹgbò ò lè wọbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí aládé gbogbo, tó yẹ kí ìfẹ́ ìrẹ́pọ̀ kó wà láàrin yín, kí àwọn ọ̀tá kí wọ́n fi má rìbí wo àárín wa, ẹ̀yin náà lẹ tún wá ń jà. Àwa tẹ́ ẹ tá a jẹ́ ẹni tẹ́ ẹ ń darí, tá a bá ń wúrú wà bẹ́ẹ̀, tá a la tún fẹ́ lọ bá pé ẹ dákun, ẹ bá wa pẹ̀tù sí aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn méjì. Ẹ rí wípé ńgbà tí Ọ̀nìrìṣà tí wọ́n fi bàbá wa tí wọ́n ní ìlàjì, tí wọ́n fi wọ́n jẹ Ọ̀kanlọ́mọ tilẹ̀ Oòduà, lẹ́yìn náà ó ní bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn náà mú ọmọ president wa Ṣèyí Tinubu, àwọn náà fi jẹ Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá. Bí ìgbà tó jẹ́ pé èèyàn jọ ń ṣe kanta, tẹ́ bá dẹ̀ ń ṣe léyìí tí ọ̀tá ò fi rí àárín wa wọ̀, kò sẹ́ni tí ó mọ̀ o. Ẹ̀yin kàwé, ẹ lóye, ẹ ti travel káàkiri, àwọn ọba àgbà náà ojú wọn ò la o. Torí nú tàmí ìta gbọ́, a rí ọba ilẹ̀ Yorùbá mi tó jẹ́ wípé ìgò ọtí kan ó sì fi kó ẹrú bíi 40, ó fi kó fáwọn òyìnbó. Sírú ojú ẹni bẹ́ẹ̀ là. Ǹjẹ́rú àwọn ọba àsìn ìjẹ́ náà ṣe wọ́n lè ṣerú ẹ̀? Wọn ò lè ṣerú ẹ̀ torí pé ojú tí wọ́n là. Ẹ wá gbúdọ̀ máa wùwà lẹ́yìn ọba tẹ́ ẹ wà lórí ipò lásìkò tá a wà gẹ́gẹ́ bí ẹni tí ó ti nírírí, tó ti lóye, tó ti travel káàkiri. Inú mi ó dùn tá a bá rí àwọn èèyàn láti bá wa dá sí i. Ojú wo ilẹ̀ yìí fi wò ó? Kí lẹ rò pó bí? Kí lẹ rò pé ọ̀nà àbáyọ? Nọ́mbà tí ẹ pè lórí WhatsApp náà ni 08050592628, 08050592628 lórí WhatsApp. Ojú wo lẹ́yìn fi wò ó? Kí ni ẹ̀yin rò wípé ọ̀nà àbáyọ sí ti ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé nílẹ̀ kóòtù òjìrè? Torí pé eléyìí jẹ́ tí ó ń domi tútù sí wa lẹ́mi gan. Wàláì, mi ì lè wo fídíò yẹn pẹ́ méjì, mo fi Ọlọ́run tí ó pa mi búra. Mo wo fídíò yẹn lẹ́ẹ̀kan báyìí nìkan yẹn tuntun wo, mi ì lè wo, torí pé ó jẹ́ tí ó bà mí lọ́kàn jẹ́ bí àwọn ọba aládé tí ò yẹ kó rí bẹ́ẹ̀, àwa ń jàjà àgbà méjì. Ẹ má jẹ́ á gbọ́rọ̀ àwọn èèyàn, ẹ má jẹ́ ká gbọ́rọ̀ àwọn èèyàn, torí pé ilẹ̀ Yorùbá ògiri wa ti ń lanu, aláǹgbá sì ti fẹ́ wọbẹ̀. Torí pé tá a bá fàyè lẹ̀ fáwọn ọ̀tá kan wọ àárín wa, nǹkan ó bàjẹ́ o. Èèyàn máa ń fọpọlọ ṣe, èèyàn máa ń fi ọgbọ́n ṣe, òfin ń bẹ, àṣà ń bẹ. Bí èèyàn bá rẹni tó jù yàn lọ, èèyàn lè jẹ́ olórí aládé, èèyàn ó fi ọgbọ́n, èèyàn ó fi ṣe. Kí ẹ wá jòkóó, kẹ wá kí Olúbàdàn pé ẹ ra bàbá o, àkújọ mẹ́ta o, ayé ò ní rí. Ṣùgbọ́n lórí ìjòkóó, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, àwọn ń dìde fún Olúbàdàn. Kì í ṣe pé bẹ́yà kí ní ọba ní gbogbo yín, ṣùgbọ́n ẹ mọ̀ àwọn wò pé yes, ọjọ́ orí, torí pé àgbà ò easy àti dà, àgbà kò rọrùn àti dà. Sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ Olódùmarè yóò gbàdúrà wa lágbára Ọlọ́run, a ní rógun ńlẹ̀ Yorùbá. Sọ́dọ̀ alábàárẹ̀ tó náà bá fẹ́ dá sí ẹ̀, mo kí bàbá mi Alimi Tawab, bàbá kò ní bàjẹ́ fún yín, mo kí yín dáadáa, àbúrò ní ṣe yín lágbára Ọlọ́run bẹ́ẹ̀ Olódùmarè. Mo kí bàbá mi Adéwálé Blessed, mo kí yín. Sótìyé, ojú wo lẹ́yìn fi wò ó? Kí ni tẹ́yìn náà ní sọ sí? Ẹ lè pè direct náà yàtọ̀ sórí WhatsApp, ẹ lè pè direct. Ẹ yọ̀rọ̀ pé network Glo yẹn wà, ẹ lè pè direct. Ojú wo lẹ́yìn fi wò ó? Kí lẹ́yìn rò pọ́nà àbáyọ sí ìjà àgbà méjì tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé káàkiri? Ẹ̀yà wọ́rú Àtáọ̀jà tìlú Òṣogbo, àwọn àti bàbá wa Olúwo tilẹ̀ wò, àwọn náà tún tàwọn síra wọn jò ní níbo la wá ń lọ, bẹ́ẹ̀ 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 lọ. Even nílẹ̀ Ògbómọ̀ṣọ́ mẹ́, àwọn ọba kan bẹ tó yẹ pé àwọn náà gbà fúnra wọn. Ojú gbogbo wa là. Ẹ má jẹ́ ká wo ohun tí àwọn bàbá yẹn tí wọ́n fi ilẹ̀ láwọn bàbá ńlá wa tí wọ́n ti jọba, ipa tí wọ́n fi kalẹ̀ lẹ́ẹ̀, má jẹ́ ká náà tó máa tẹ̀lé. Sọ̀rọ̀ nọ́mbà tẹ́ pè sí ní 0050592628. Ẹ lè pè direct ní orí WhatsApp tàbí kí ẹ pè ní direct call, 0050592628. Kí lẹ̀yin rí sí? Torí pé ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o.
Gbogbo ẹnu wa tí ò gún bọ́kí bàbá Mọ́ráínà Isiaka Òjó, ẹnu wa tí ò ṣọ̀kan ń ló fà á táwọn ọ̀tá fi rí bí wọlé Yorùbá. Ẹ wo gbà kan, wàláì kò sí ti ń jẹ́ àwọn agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá. Wọ́n ti wá wọ ilẹ̀ Yorùbá wá, wọ́n wá ń pa àwọn èèyàn wa bí ẹni ń pẹrú. Nígbà tẹnu ẹ̀yin ọba tẹnu yóò kò, torí pé tí ẹ bá fi ohùn ṣọ̀kan, tí oníkálukú bá pe baba ńlá rẹ̀, tẹ́ ẹ pe àwọn alálẹ̀, tẹ́ ẹ fi ohùn kan ké pe Olódùmarè, àwọn ọ̀tá wọn ò ní ríbi wọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n látàrí àárín yín tí ògún mọ́ kí bàbá mi Ọláwálé Ọlá, wọ́n ti rí ọ̀nà láti wọ àárín wa, ògiri wa ti lanu, aláǹgbá ti wọbẹ̀. Inú mi ó dùn kó má jẹ́ mi nìkan mo dá sétò lálẹ́. Ojú wo lẹ́yìn fi wò? Ẹ lè pè direct, ẹ dẹ̀ lè pè lórí WhatsApp 0050592628, 50592628 00. Nọ́mbà náà ló wà lójúmọ́ máwòrán yín. Ojú wo lẹ́yìn fi wò? Ọlọ́run ní dalẹ̀ Yorùbá rú o. Ẹ jẹ́ ká fọpọlọ ṣe. Bàbá wa láàfin, ẹ dákun, ọ̀tá pọ̀. Àwọn tẹ́ ẹ jọ dúpọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò fẹ́ yín lórí ipò. Mo kí bàbá mi Sẹ̀san, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò fẹ́ yín lórí ipò. Kéde náírà tó jẹ́ bí ẹ̀kọ́ fún gbogbo wa, torí pé àgbà tó jì sí kòtò ní ó kára yòókù lọ́gbọ́n. Tá a bá wà níbi kan tọ́lọ́ ń bá ní kí ipò kan kó já mọ́ wa lọ́wọ́, ẹ má jẹ́ àrò pé yẹ́sà ti ṣẹ́gun o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ni o. Bọ́ bá ṣe ń sa àṣàṣì bẹ́ẹ̀, wọ́n máa wọ oríṣiríṣi ète láti jẹ́ ká kú lórí ipò náà. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ máa fi sọ ṣe nípòkípò tá a bá wà, torí pé èmi ni olórí ọba, èmi ni kinní kan, ipò ayé lásán, ipò tá a fi ilẹ̀. Tí n bá wo ọ̀rọ̀ lé ayé ń gbà máa wọ pé kò sí nǹkan kan nú ayé yìí, kò sí nǹkan kan nú ayé yìí. Àwọn tó wà, àwọn tó jẹ́ pé yẹ́sì ipò tẹ́ ẹ wà lónìí, àwọn kan ti wà ń bẹ̀ lánàá táwọn ti lọ, ẹ̀yin náà kú ọmọ ẹ̀ lọ́jọ́ kan. Kò sẹ́ni tí ò ní kú, gbogbo apáta là á kú ọmọ ẹ̀ lọ́jọ́ kan. Ipò tó bá wà yẹn, já wọn wo bí ìgbà tó yẹ pé a ní dọ̀la níbi ipò tá a bá wà. Ẹ wọ́n fi ọjọ́ kinní kan ní kinní kan, ipò ayé lásán lásán. Ìyẹn túmọ̀ sí pé ojú oyè kan láyé, o wà nípò kan láyé, ìyẹn túmọ̀ sí pé wàá níjọba ọ̀run wọ̀. Ìyẹn kọ́ ni wọ́n fi kọ̀jọba ọ̀run fún ọ. Ọlọ́run ó gbàdọ̀ alágbó lórí bá ṣe fẹ́. Ọlọ́run ní dalẹ̀ Yorùbá rú lágbára Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ gbójú tó wà pátápátá lálẹ́ ètò ní ẹ àrà àwọn èèyàn láti pè. Ẹ mo kí bàbá mi Ògúnládé Ṣẹ́gun Samuel, bàbá kò ní bàjẹ́ fún ilẹ̀ Yorùbá, ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ bá wa share rẹ̀, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa comment lágbára Ọlọ́run. Ẹ ìjà tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé tó fi jẹ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n rí àárín wa wọ̀, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí tó jọ, wàláì èmi ò kò sí tó jọ. Ẹ àwọn agbésùmọ̀mí ń wọ kíní kan ni, wọ́n ṣe kíní kan ni. Nígbà tó ń kálukú ti ríra wọn pé yes, mo jù ọ́ lọ, kò sífẹ̀ẹ́ mọ́ láàrin àwọn ọba aládé. Ẹnìkan tí ń pè, ẹnìkan tí ń pè, ok, ẹnìkan pè wọlé nsìn. Ẹ dákun, ẹ lè pè padà, nọ́mbà yẹn pè mí sìn, ẹ lè tún mi pè padà, ẹ lè tún mi pè. Ṣó ti yé? Kọ́lọ̀ bí Elédùmarè kó ṣàánú fún wa, kífẹ̀ẹ́ kó jọba láàrin wa, ńlá lè fi ṣàṣeyege nílẹ̀ Yorùbá. Láì jẹ́ bẹ́ẹ̀, tá à ń ríra pé lágbájá ju ọ lọ, èmi ju ọ lọ, à ń fi ààyè lẹ̀ fáwọn ọ̀tá. Tẹ́ẹ̀fì mọ̀ pé n tó fa wàhálà ń sin ni pé ẹ̀rí pé wọ́n ti ń jí ọba gbé, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ Kwara yẹn, wọ́n ti ń jí àwọn ọba aládé, wọ́n ti jí wọn gbé. Mo kí bàbá mi Àfáà Jelil Àríkéwòyọ, bàbá kò ní bàjẹ́ fún yín. Wàhálà ó ti fẹ́ máa di nǹkan tó jẹ́ pé ìjẹ́ mọ́ bóyá fẹ́ pè ó ti fẹ́ máa di pé wọ́n jù mí, èmi ò jù ọ́, kìíní kan láàrin gbogbo ọba ní ti ń ṣẹlẹ̀ láàrin ọba. Àwọn èèyàn ń pè wọlé mọ sẹ́tìsì tí mo gbé sórí iPhone mi yìí. Ẹ dákun, ẹ lè tún mi pè, ẹ dákun tọrọ lọ́hùn, ẹ dákun. Tọ́lọ̀ bá dẹ̀ ní ẹ rí pé lórí WhatsApp mi mọ sẹ́tìsì tí mo gbé sórí iPhone tó yẹ pé nọ́mbà tí n bá ti save tó bá ti lè pè kò ní wọlé. Ẹ dákun, tọ́lọ̀ bá ní ẹ rí mi pè, ẹ dákun. Settings yẹn gbé wá lọ́jọ́ yẹn ni mo yọ settings yẹn, mo gbé sí pé nọ́mbà tí n bá ti save kó mọ́ kíkọ́ ọmọ wọlé. Má tiẹ̀ wó lálẹ́ kí n tó mímọ̀ kan tó ṣẹlẹ̀. Sódà tọ́lọ̀ bá ní ẹ rí pé lórí WhatsApp náà, sóti ẹ bọ́lọ̀ bá ní ẹ rí pé lórí WhatsApp bọ̀, àwọn èèyàn máa ń pè wọlé ńgbà mi tí dẹ̀ máa ń wọlé.
Sọ̀rọ̀ tọ́lọ́ bá ní yára pè lórí WhatsApp náà, sódà tá a bá jọ jíròrò, tọ́lọ́ bá ní kó kálukú tó sọ opinion tiẹ̀, bẹ́ẹ̀ mi ṣe ro tèmi, ó lè yàtọ̀ sí ti ẹnì kọ̀ọ̀kan wa táwo ó rò. Sódà táwa náà bá rò gẹ́gẹ́ bí tá a rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ, torí pé ohun èèyàn ń lo ohun Ọlọ́run. Àwọn tá à ń bá sọ̀rọ̀ yá tó wọ́n bá sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ń gbọ́ wa. Bí èèyàn bá sọ̀rọ̀ àbùkù sí wọn, ẹ rí wípé ọwọ́ kan ní ó trend. Ẹ rí pé gbà tí ọlọ́pàá mẹ́ta tó ní ọ̀tá olóògbé, ọ̀tá bàbá wa Saheed Òṣùpá, ọ̀tá wọn ò kú, ẹ rí pé gbogbo ayé ló gbọ́. Ṣùgbọ́n tí èèyàn bá sọ̀rọ̀ tí bóyá bí ọ̀rọ̀ mọ̀ràn, àwọn yẹn lè mọ̀ pé àwọn òkú gbọ́ wa, wọ́n ń gbọ́ wa o. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ tó lè bí wàhálà, bí ọ̀rọ̀ tó lè tàbùkù èèyàn kan, ẹ rí pé lọ́wọ́ kan ìní gbogbo àgbáyé ó gbọ́. Sọ́dà wọ́n ń gbọ́ wa, sọ́dà táwa náà bá sọ yóò jẹ́ bí táwa náà lè gbọ́, tó jẹ́ pé wọ́n fi sòdí wọn lé ayé wa. Ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ gbèrú jù, ó ní bàbá wa láàfin Ọ̀yọ́. Ọ̀tá pọ̀, ipò tẹ́ ẹ wà, wọn ò fẹ́ jẹ́ ẹ débẹ̀. Ẹ jẹ́ ká wá fọpọlọ ṣe, ká fi ọgbọ́n ṣe. Sótìyé, ẹ má jẹ́ kí àwọn èèyàn tì wá. Sótìyé bá, torí pé nígbà tí ẹ dórí ipò, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan, torí pé ẹ jẹ́ni tó jẹ́ pé ó ní ìwà rẹ̀lẹ̀, tẹ ní àpọ́nlé fágbà. Ṣùgbọ́n ìwà lè torí pé ipò téèyàn wà, kéèyàn wá torí ẹ̀ kéèyàn má tẹríba, kéèyàn má ní tẹríba fáwọn àgbàlagbà. Ọlọ́run gbàdọ̀ alágbọ̀n lórí ìbáṣe ń fẹ́ adéjú báyìí lọ́la lásàlẹ̀ tòní. Ojú tẹ fi wọ ojú náà ò ní fọ́, etí tẹ fi gbọ́ wa etí náà ò ní di. A níjọ́ ló ń gbé sọnù bí òṣèbí ọmọ. Àdúrà gbà. Olúwatóyìn Bàbá Gbéyà lórúkọ mi. Lágbára Ọlọ́run, àbúrò oníṣẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ìlú wa, orílẹ̀-èdè wa, Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́. Ilẹ̀ Yorùbá sì rí, Ọlọ́run ò ní fi ọwọ́ àbùkù kan. Bàbá mi Abdul Gani Ìdòwú ní hello sir. Ok, ẹnìkan náà ti message lórí WhatsApp, ẹnìkan náà ti message, good evening sir. Ọkàn Daniel, àwọn náà message, good evening, good evening sir, good evening sir. Ẹnìkan náà ti yẹ ká message bàbá wa Abdul Gani ní hello sir. Kò sí ẹni tí kò mọ̀ pé a máa kúrò ní ilé ayé, túláàsì á kúrò láyé tẹ́lẹ̀, a mọ̀. Ha ha, aburú gan ni, kò sí bó ṣe lè wù kó rí. Àpẹẹrẹ gíní Aláàfin náà ló wà ló wá kéré báyìí. Ah ah, ó lágbára o. Kò sí irú ìjà tó lè máa ṣẹlẹ̀ ábà, kí ni ò bá ṣẹlẹ̀ láàrin wọn, àmọ́ tó bá jẹ́ pé Aláàfin ló bá ṣẹlẹ̀ sí, ah, ìní bàbá wa sọ. Irú bàbá yìí náà, mo kí bàbá mi Túndé Muftau, mo kí yín. Bàbá mi Abdulhamid Abolore, bàbá mi Afis, wọ́n ní all of you that want to destroy the history of Yoruba land, that is why there is no feel put their mouth for one place. In old days, one Aláàfin can command the war. Ayé ò jagun mọ́, bàbá mi Afisio, ayé ò jagun mọ́. Ìdí nìyẹn tí mo fi sọ pé ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá àgbà náà, ojú wọn dúdú, because tá a bá gbọ́ ìtàn bí wọ́n ṣe ń fi àwọn èèyàn wa, bí wọ́n ṣe fi ń ṣẹrú fáwọn òyìnbó, nígbà tí èèyàn bá mú odidi umbrella kan, umbrella tá a rà ní bóyá bíi 3,000 abẹ́lẹ̀ náà tà ń sìn, téèyàn mú odidi umbrella kan, téèyàn dẹ̀ fi ń kó ẹrú bíi 80, téèyàn fi ń kó fún àwọn òyìnbó, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀, ojú ẹni bẹ́ẹ̀ dúdú. Téèyàn mú odidi ìgò sinapu, téèyàn fi ń kó ẹrú 40, téèyàn fi ń kó fáwọn òyìnbó, ǹjẹ́ ọba kan lè ṣe bẹ́ẹ̀? Ká tiẹ̀ ní yes, ọba wà lábẹ́ gómìnà. Ǹjẹ́ ọba kan lè ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ gómìnà gan lè ṣe bẹ́ẹ̀, kó o kó àwọn èèyàn kó o fi ṣẹrú? Ayé ò ṣe bẹ́ẹ̀ mọ́. Kí ló fà á? Ojú ti là. So that àwọn ọba àsìn kò yẹ káwọn náà tún máa hùwà bí àwọn baba ńlá wa nígbà náà, torí pé ojú dúdú nígbà yẹn, ojú tí wọ́n sì là, wọ́n ti travel lọ lóyìnbó, wọ́n ti lọ káàkiri. Ẹnìkan lè jẹ́ olórí aládé lóòótọ́, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá òun ló kọ́ wa bí èèyàn ṣe ń ṣe àpọ́nlé fàgbàlagbà. Lára ìkíni nílẹ̀ Yorùbá, wọ́n ní bí ọmọ bá jí làárọ̀, kó kúnlẹ̀ lóbìnrin, kó kí bàbá, kó kí ìyá. Tó bá jí ọkùnrin, kó dọ̀bálẹ̀ kí ìyá, kó dọ̀bálẹ̀ kí bàbá, àtàwọn tó tún jù wọ́n lọ nínú ilé àtàdúgbò, kó dọ̀bálẹ̀ kí wọn. Wọ́n wàá ṣàdúrà fún pé wàá dàgbà, wàá ní àlùbáríkà. Yorùbá ló kọ́ wa nìyẹn. Yorùbá ò ní ká máa yájú ságbàlagbà, Yorùbá ò ní ká máa nawọ́ ságbàlagbà. Bá a bá tiẹ̀ wá wò pa kàwé alóye, kì í wá ṣe wípé yes, ká wá pa àṣà wa tì pé yá o, mo gbọ́dọ̀ máa nawọ́ ságbàlagbà ni. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Tá a bá ní kìtàbọ̀ síbọ̀, ọjọ́ orí ó jura wọn lọ, 85 sí 50, ọjọ́ olú jura wọn lọ.
Tá a bá ní àwò, àkọ́bí bàbá Ládọjà yóò ju bàbá Aláàfin lọ. Bàbá Ládọjà rèé, ipò táwọn ti dìmú, Aláàfin ò ti dìmú. Bàbá Ládọjà wọ́n lọ lóyìnbó, àwọn lọ ń sinmi lóyìnbó ni. Bàbá Aláàfin ọmọ ọba ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n àwọn lọ lóyìnbó, wọ́n lọ ń ṣiṣẹ́ lóyìnbó ni kó tó di pọ́n wá jọba. Sódà èèyàn gbúdọ̀ fún àgbàlagbà ní àpọ́nlé. Call ń wọlé, ṣùgbọ́n ní tiẹ̀ mọ̀ nǹkan tó fà. Àwọn èèyàn ń pè mí wọlé, wàláì, àwọn èèyàn ń pè wọlé bọ̀, mi ì mọ settings tí mo gbé sí. Wàláì, mi ì mọ settings tí mo gbé sí. Ọjọ́ ẹ̀rí ó gbé wá ni pé nọ́mbà tí n bá ti save, kíkọ́ yẹn má wọlé, bí ìgbà tí yẹn gbé nǹkan sí do not disturb. Mi ì tiẹ̀ mọ tí mo tẹ̀ sí lọ́jọ́ yẹn. Wàláì, mi ì mọ tí mo tẹ̀ sí. Màá search ẹ̀ ní Google bí a máa lè set kíní yẹn. So that àwọn èèyàn ti comment lọ. Ok, bàbá mi ni ẹ lọ bá Aláàfin tí yín náà sọ̀rọ̀, ìgbéraga kò dára rárá. Ok, ó dà pé wọn bàbá mi Ọdúnfà, bàbá mi Àbáyọ̀mí, wọ́n ń fún ẹnìkan lésì ni, wọ́n ní kí wọ́n lọ bá Aláàfin. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbàlagbà náà lẹ ní ìgbéraga onígbénisẹ́lẹ̀. Ìgbéraga, wọ́n ní ìgbéraga ní síwájú parun. A ní bàbá Aláàfin ṣègbéraga o, kò gbẹnu wa o, ṣùgbọ́n èèyàn máa ń fi ọgbọ́n ṣe é, èèyàn máa ń fi ọgbọ́n ṣe é. Wàhálà, nọ́mbà kan ń pè mí, inú mi ó dùn tẹ́ bá lè pè mí lórí WhatsApp. Nọ́mbà kan ń pè mí, ẹ lè save nọ́mbà yẹn, ń pè mí, nọ́mbà yẹn ń pè mí, nọ́mbà yẹn 28 ló parí ẹ̀. Wọ́n ti pè bí ẹ̀mẹ́ta báyìí, ìmọ̀ kan tó ṣẹlẹ̀, kò ring, kò dẹ̀ gbé kọ̀ wá. Ẹ jẹ́ wo náà bíyà kò kọ́ yẹn ń wọlé, ṣùgbọ́n mi mọ̀ kan tó ṣẹlẹ̀. Kọ́ yẹn ń wọlé, mi mọ̀ kan tó ṣẹlẹ̀, kọ́ yẹn ń wọ orí fóònù mi. Ṣẹ̀dá táwọn yẹn bá sọ̀rọ̀, ó ṣeé ṣe pé ká tún rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú. Ó ṣeé ṣe ká rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú. Kọ́ yẹn ń wọlé, but mi rí, kò tiẹ̀ gbé wá pé ring rárá. Ok, ó ti ring báyìí. Ẹlẹ́kálẹ́ o. Hello, ẹ kálẹ́ sá o.
Ẹ kú àtàárọ̀ sá o.
Àwa ni ẹ sá o. Ẹ dákun, kí lórúkọ yín àti bó lẹ ti ń pè sá o?
Orúkọ mi ni Adéògùn Àbáyọ̀mí Dúró Sanjọ́.
Ẹ rà bá.
Pè láti ìlú Abẹ́òkúta.
Ẹ rà sá o. Gbogbo Abẹ́òkúta ń kọ́ sá o?
Adúpẹ́ fọlọ́run, àlàáfíà sá.
Ẹ jọ̀ọ́, kí ni tẹ́lẹ̀ bá wa sọ sórí ìjà tí ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé?
Ẹ̀yin àgbàlagbà máa ń pòwe wípé amúkùn ẹrù ẹ wọ́. Ó ní òkè lẹ́ ń wò.
Ẹ wò sàlẹ̀.
Ẹ wo ìsàlẹ̀. Ó tó ṣe bí òwe o.
Ẹ bàbá.
Fún gbogbo àwọn àgbààgbà o. Bí a bá wò dáadáa, àárẹ̀ wípé àìfẹ́ fi àgbà sí àyè àgbà, ó túbọ̀ wà lára nǹkan tó ń dalẹ̀ Yorùbá láàmú. Ó sì dẹ́rù wà lára nǹkan tó ń jẹ́ kí ipò ọba kó máa fẹ́ di ohun yẹpẹrẹ láwùjọ àti ní gbogbo ibikíbi. Ní ayé àtijọ́, nínú ìtàn tá a gbọ́ àti nínú tá a dẹ̀ dáyé bá, a rí wípé ibikíbi táwọn ọba bá wà, bẹ́ẹ̀ bá fẹ́ súnmọ́ ba gan, ẹ máa ta kété tẹ́ fi máa súnmọ́ wọn ni. Kì í ṣe pé ó máa po gèrè bàjá láti lọ súnmọ́ wọn. Látara wípé ọ̀làjú ò tí ì tọwọ́ bọ gbogbo nǹkan tí ó ń wà nígbà yẹn, òun ni àpọ́nlé fi ń wà nígbà yẹn. A dẹ̀ rí wípé àyè tí wọ́n tò àwọn ọba sí, àyè ọlá, àyè yìí, òun ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ibi gbogbo kọ́ ni ọba kì í láyé ìgbà yẹn, ọba kì í sọ̀rọ̀ níbikíbi, ọba kì í jẹun níbikíbi, ọba kì í jólóde níbikíbi. Ṣé Yorùbá mi?
Ó yé mi, mò ń gbádùn yín gan.
Ọba kì í ẹ lè rí ọba nílé ọtí. Tó bá máa mu ọtí, ó máa lọ rọ ọtí wá fọ́ba nínú ilé láti mu ni. Ọba kì í jẹun ní gbàgede. Àmọ́ látara wípé ọ̀làjú ti dé, gbogbo àwọn ohun ìṣẹ̀ǹbáyé tí wọ́n ń tẹ̀lé ńgbà yẹn, wọn ò tẹ̀lé mọ́. Níwọ̀nba àgbà tí wọ́n dẹ̀ ti tẹ̀lé àwọn nǹkan yẹn mọ́, àpọ́nlé àti iyì tó ti wà fáwọn ọba ìgbà yẹn kò fi taratara sí bẹ́ẹ̀ mọ́ bíi ti sìn. Nínú fídíò tí mo rí tó go viral lénìí, aríbi tí ọba Olúbàdàn, bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Aláàfin, tí bàbá wa Olúbàdàn ti dé sínú àpéjọpọ̀ tí wọ́n ń ṣe lénìí. Àárẹ̀ wípé bí ò bá tiẹ̀ tó ìbẹ̀rù, ó yẹ kó tójú ṣáájú fún Ọ̀ọ̀ni. Lóòótọ́ ipò ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ pé Ọ̀ọ̀ni lolórí ọba, kìíní kan lolórí ọba, káyọ̀ ti pé Ọ̀ọ̀ni jó lórí, káyọ̀ ti yẹ pé Aláàfin jó lórí ọba kúrò ńbẹ̀. Ẹ̀tọ́.
wọn ní láti kí bàbá Olúbàdàn, nítorí pé ọjọ́ orí gan ti kọ́kọ́ yọ kúrò ńbẹ̀.
Ẹ wo, kò ní bàjẹ́ fún yín.
Ọjọ́ orí tí bàbá Olúbàdàn gbé dání, ó ti kọ́kọ́ ju gbogbo nǹkan tó ń ewu kí nǹkan wù kí wọ́n gbé dání nípò, ó ti kọ́kọ́ jù lọ. À á dẹ rí i pé ṣùgbọ́n nínú nǹkan tèmi kan rí gẹ́gẹ́ bí òwòye ọmọdé tèmi àti ojúwòye mi ni pé ó dàbí pé àṣàlú òyìnbó òun ni wọ́n gbé wá ní ọba wa, bàbá wa Ọ̀wọ́adé Aláàfin òní.
Aláàfin.
Àṣàlú òyìnbó láwọn gbé wá. Àṣàlú òyìnbó tí wọ́n dẹ̀ gbé wá yìí, ó ti ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tí kìí ṣe nǹkan kékeré. Tẹ́ ẹ bá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó fẹ́ má sí ibi kíbi tí bàbá wa Ọ̀ọ̀ni ìrìṣà tí wọ́n máa dé débi pé kò ní sí àti gbogbo ọba kọ́ba tó bá wà ń bẹ̀, Ọ̀ọ̀ni ò ní wò pé bóyá wọ́n jó lórí ọba, gbogbo ọba tó bá wà ń bẹ̀ lọ ní máa kí bó ṣe yẹ kí wọ́n kí wọn.
Wàláì, bẹ́ẹ̀ ni.
Lèmi fi ló fi jẹ́ pé anywhere tí n bá rí Ọ̀ọ̀ni, tí n bá rí fídíò wọn lásán, mi ì tí ì rí nǹkan tó kọ nípa tí mi ò ní like, nítorí wípé ọba tó gbé ẹ̀mí ìbẹ̀rù tó gbé wọ̀, òun ni ọba Ọ̀ọ̀ni. Ọba tó gbé àpọ̀, ọba tọ́lọ́run bu yìí kún jù tẹ́mi nínú àwọn ọba tẹ́mi rí o, ọba tọ́lọ́run bu yìí kún jù, òun lọ ni. Ẹ rí wípé pẹ̀lú pé Ọ̀ọ̀ni, gbogbo nǹkan tó ní gbé dání, Ọ̀ọ̀ni ò fi gbéraga kún, wọn ò fi pé mo wà nípò, wọn ò fi ṣe. Tẹ́ ẹ bá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, irú ó ní fídíò wọn, ó ní fídíò kan náà tó go viral láyé ọjọ́ 3 yìí, níbi tí Ọbásanjọ́ ti ń kí àwọn ọba, Ọbásanjọ́ ti ń kí wọn, àwọn ọba tó kù. Ọ̀ọ̀ni bọ́ọ̀ni ṣe jẹ́ pé kíní tó Ọ̀ọ̀ni dìde ń bẹ̀, ó kí Ọ̀ọ̀ni dìde, ó lọ kí Ọbásanjọ́ ní ó ní bàbá Aláàfin wà.
Wàláì.
Ṣé ọjọ́ orí ò wá yàtọ̀ sí ipò ni?
Wàláì.
Ọ̀ọ̀ni dìde, orí ìdúró ni Ọ̀ọ̀ni ti kí Ọbásanjọ́, orí ìdúró ni Ọ̀ọ̀ni ti kí orí bàbá wa Ọbásanjọ́. Àmọ́ orí ìdọ̀bálẹ̀ òun ni bàbá orí ìjókòó ni bàbá wa Aláàfin wa. Ṣé tá a bá wá fẹ́ sọ ní ti pé kínní, ṣé ipò wo ni Aláàfin fẹ́ dùn tó fẹ́ tó wé ipò àwọn bàbá Ọbásanjọ́?
Wàláì, wàláì.
Ipò wo ni wọ́n ti ṣe president rí ni? Wọ́n ti ṣe ìjọba alágbádá rí ni?
Wàláì.
Ẹ tí ì dípò kankan rí, ẹ tí ì dípò kankan mú. Níwọ̀n bàgbà tí ẹ̀dẹ̀ ti fẹ́ fi àpọ́nlé fún àwọn tí wọ́n ti dàgbà, àwọn èèyàn tó ń bọ̀ náà ò ní fẹ́ tẹ̀ fáwọn náà. Wọn ò ní fẹ́ fún àwọn náà lápọ́nlé tó yẹ kí wọ́n fún wọn. Ó dijọ́ tí Aláàfin òní bá tó mọ̀ wípé kì í ṣe ipò ni wọ́n fi ń pín nǹkan ló máa tó máa rápọ́nlé. Bí irú èmi bá rí wọn, irú èmi tí mi ò jẹ́, mi ò jóye kankan, mi ì jẹ́ nǹkan kan, tí n bá rí wọn, mi ì nílé kàláàfin ní dọ̀bálẹ̀, torí báwọn náà káwọn tó wà níwájú. Tí irú èmi bá rí wọn, ṣé bí èmi ò jóye, mi ì jẹ́ nǹkan kan, mi ì jẹ́ mi kódà mi ì jẹ́ chief de gbọ́n ní mo fẹ́ jẹ baálẹ̀, tí n bá rí Aláàfin, mi ò ní dọ̀bálẹ̀ kí wọn. Òpin mi níyàmọ̀ kí wọ́n rárá ni. Látara wípé àwọn tí wọ́n wà níwájú náà, àwọn náà ò pọ́n wọn lé, àwọn náà dọ̀, àwọn náà kí wọn ní kí pé kínní. Tẹ́ ẹ bá wo ibi tí wọ́n ti kọ́ bá sọ, orí ìjókòó náà wà tó sí nínú owó tó bá gbọ́.
Ó burú jáì.
Orí ìjókòó ló wà tó sí nínú owó tó bá sọjọ́. Ṣé irú ọrí ayọ̀ bàbá wọn pé wọ́n fẹ́ pín pé kéèyàn gbéyàn ṣe ń bíyàn, Ọbásanjọ́ á bí wọn láìmọye ìgbà.
Dànù dànù.
So ẹ wá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àìfi àgbà, àìfi òye, àìfi àṣà, àìfi kún ipò ọba tí Aláàfin gbé dání, ó wà lára nǹkan tó ń gbaṣọ yìí lára wọn. Ó wà lára nǹkan tó ń gbaṣọ yìí lára wọn. Ṣèbí ọwọ́ náà ni ẹ bá wo nígbà tí wọ́n lọ sí ibi, kí lorúkọ ẹni tó ṣe outing kan tí wọ́n ṣe ní Ẹdó yìí láyé ní ọjọ́ 3.
Ok, bẹ́ẹ̀ni, tí ẹ kíní ni ní Benin.
Níbi tí wọ́n ti ń sọ pé kí wọ́n dìde.
Bẹ́ẹ̀ni.
Níbi tí wọ́n ti ń lé wọn dìde, odidi ọba aládé, odidi ọba tó jẹ́ wọ́n wà first class, wọ́n máa kọ́kọ́ dìde.
Ẹ̀yin náà
Bí Ọọ̀ni bá wà ń bẹ̀, wọn bá ṣe lé wọn, wọn ní lé wọn.
Ah, láyé.
Torí pé Ọọ̀ni fúnra òní gbé rẹ̀ ní gbé wípé kọ́ sọ pé kó ṣẹ̀ máa dìde.
Wàláì.
Ẹ wo, Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe.
Àmín.
Ọlọ́run á bá wa tún ilẹ̀ Yorùbá tò.
Àmín, àmín, àmín.
Ìgbọ́n tó ti dájú ni pé kí bàbá wa láàfin, kí wọ́n mọ ibi tó bá yẹ kí wọ́n rí sí, kí wọ́n ṣe ohun tó bá yẹ kí wọ́n ṣe. And tá a bá dẹ̀ wò dáadáa, ẹ̀ rí i pé ọba bàbá wa Ọọ̀ni tí wọ́n wà níbẹ̀ lẹ́nu ojú tó wà tọ́lọ́run fi síbẹ̀ yìí, ọba tí ò ta ẹnì kankan nù ni.
Wàláì.
Ọba tí ò jàjà àgbà ni, ọba tí ò ju àgbà, tí ò dupò kankan. Látara pé wọn ò dùn nǹkan, Ọlọ́run dẹ̀ ń fà lé wọn lọ́wọ́.
Wàláì.
Látara pé wọn ò du ipò, látara pé wọn ò du nǹkan kan, Ọlọ́run fà lé wọn lọ́wọ́. Ẹ wo fídíò kan tí bàbá wa Ògúnṣù àti Mọdákẹ́kẹ́ àti Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n jọ ṣe lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ wo bí bàbá Ògúnṣù bó ṣe ń bá Ọ̀ọ̀ni sọ̀rọ̀.
Wàláì.
Ẹ wo bó bàbá wa Ògúnṣùà, ẹ wo bó ṣe ń bá Ọ̀ọ̀ni sọ̀rọ̀. Ẹ wá wo èjì Ọ̀ọ̀ni sí bàbá Ògúnṣùà. Àmọ́ torí pé Ọ̀ọ̀ni fúnkẹ́ ti rẹra ẹ̀ sílẹ̀, àwọn bàbá yẹn gbéra wọn padà pé ọmọ ìti rẹra ẹ̀ lẹ̀, àwọn fúnra wọn gbé sípò pé ipò àgbà ló wà.
Gbéra wọn sípò wípé ipò àgbà ló wà, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ bọ́ bá sì ń bá báyìí lọ, àfàìmọ̀ kó má yẹ kó mọ ànágan á náwó sáwọn fúnra wọn. Bẹ́ẹ̀ ni, ẹni tó ń wò dí àgbà, tó ń bẹ̀rẹ̀ tó ń wò dí àgbà ni ọmọlẹ́yìn ń wo tiẹ̀ náà. Ẹni tó ń bẹ̀rẹ̀ tó ń wò dí àgbà, tó ń bẹ̀rẹ̀ tó ń yọjú wò dí àgbà pé ìdí bàbá yìí lórí báyìí, àwọn ọmọlẹ́yìn ń wo tiẹ̀ náà lẹ́yìn. Òun nìkan tó ń ṣẹlẹ̀ yẹn. Káyọ̀ ti rọ pé ọba kan wà ní fọfá, ọba kò sí kínní, irú èjì bàbá Olúbàdàn ó ju téèyàn máa máa náwó sí lọ.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ipò yín lè jù lọ lóòótọ́, bẹ́ẹ̀ tí ẹ kọ́kọ́ ẹ gbọ́dọ̀ gbé wípé ẹni yìí, ohun tó lọ́n ń gbélé lọ́wọ́, ẹni tó ti ṣe senator rí, ó ti ṣe gọ́, ó ti darí gbogbo odidi ìlú rí. Ọlọ́run tó wá sọ pé kó tó wá padà di ọba lé gbogbo ìlú padà lórí. Ààrẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀, 85 sí 50. Àwọn yàtọ̀tọ̀ síra wọn. Ó yàtọ̀tọ̀ síra wọn. Èmi ò ní bí èmi ò sí bí ọ̀tẹ̀ ibi tó ó dijọ́ táwọn náà bá tó kún àwọn tó wà níwájú lé tó pọ́n wọn lé, bí bẹ́ẹ̀ kọ́, ọkọ̀ máa máa tẹ́ káàkiri ni. A máa máa tẹ́ káàkiri ni. Ẹ wo gẹ́gẹ́ bí Ògún, bàbá Ògúnṣùà àti Ọ̀ọ̀ni, ẹ wo bọ́ ṣe jọ ṣe.
Wàláì, wàláì.
Bàbá Ògúnṣùà tún padà, ó padà gbéra wọn ní gbé wípé ọmọ ìti kúnra ẹ̀ lé àwọn fúnra wọn wá gbé sípò àgbà yẹn pé ipò àgbà ló wà.
Wàláì.
Ẹ wo, Ọlọ́run á tún Nàìjíríà ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Ọlọ́run á tún ilẹ̀ Yorùbá ṣe lápapọ̀.
Àmì bàbá mi dúró sọjí, ẹ ṣé, mo dúpẹ́ o. Àdúrà yín ó gbà sà, ẹ ṣé pọ̀ sà.
Àmín Olúwa.
A nídìí jù báyìí lọ láṣálẹ́ tòní. Ojú tẹ́ fi wọ ojú náà ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ wa etí náà ò ní di. A níjọ́ ló ń gbé sọnù bí òṣè bẹmọ lágbára ọlọ́ọ̀bá Elédùmarè. A wọlé lọ sọ ànítójú orun bọ́ síbi kú, a sì ní ti pàlà bọ́ sí pàrẹ̀ fojú oorun. Ọlọ́run níjọba èmi àti ẹ mọ́ni tí wa láìpẹ́ láì jìnnà lórí ètò yín, ìròyìn ní ṣókí níkànnì Ẹ̀yà Yorùbá World TV. Àdúrà gbólúwa tún bàbá gbé àlùkọ mi. Ó dàrọ o, Ọlọ́run ó jí wa.